Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ba'd. Ìbéèrè òun ni pé kí ni ìdájọ́ ẹ̀sìn nípa ìmára shares ní àwọn companies tó ṣe pé wọ́n ń ta shares? So oníbéèrè wá dárúkọ company méjì tó ṣe pé èmi ò ní fẹ́ dárúkọ company méjèèjì, ṣùgbọ́n tí a bá ti ṣàlàyé, so a lè mọ nǹkan tí ó jẹ́ òfin ẹ̀sìn náà. Shares rírà, tí èèyàn bá ra shares, ìtumọ̀ rẹ̀ ni pé èèyàn ra parts company yẹn. Ìtumọ̀ para shares ó nìyẹn. Nísìn tí bí a board of directors tí wọ́n mójútó company kan, tí wọ́n bá roll out àwọn shares, tí àwọn ará wọn individuals tí wọ́n lọ rà, bóyá èèyàn ra 1000, ó ra 5000, ó ra 10,000, dédé in tó rà nínú shares yẹn, ìtumọ̀ ẹni wípé wọ́n pín company yẹn, wọ́n pín sí ìpín díẹ̀ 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 díẹ̀. So nísìnyí ká náà pín gbogbo shares company yẹn, wọ́n pín sí 60,000 lápèjúwe. Èèyàn kan ra 5000 bẹ́ẹ̀, èèyàn kan ra 2000, èèyàn kan ra 1000, èèyàn kan ra 500, èèyàn kan ra 100. Gbogbo wọn pátápátá wọ́n ti di àwọn tí wọ́n ní company yẹn. So wọ́n ti di shareholders, so wọ́n jọ ní company yẹn ni. Now, board of directors, any decision tí wọ́n bá take, wọ́n take care on behalf of the owners of the company. Wọ́n take care on behalf of the owners of the company. Ó ṣeé ṣe pé àwọn board of directors yẹn náà, káwọn náà jẹ́ shareholders. Ó dẹ̀ ṣeé ṣe kó ṣe pé àwọn ò ní shares lápèjúwe, bóyá àwọn mójútó. Ṣùgbọ́n tán bá ní shares, so eléyìí yóò máa padà sí táwọn àfáà máa ń pè ní sherkatul inan. So sherkatul inan ó ní pé partnership táwọn èèyàn ń ṣe tó ṣe pé ẹni tí òun náà jẹ́ partner, ó ti nísìn, ó ń ṣiṣẹ́ at the same time, òun náà tún ní contribution níbẹ̀. So lápèjúwe, so eléyìí wọ́n á pè ní sherkatu al-inan. Òun náà ṣe kíni, ó ní tóun náà gbé kalẹ̀. So ṣùgbọ́n tí ò bá ní tó gbé kalẹ̀, so wọ́n á máa pẹ̀rú yẹn, wọ́n á máa pè ní sherkatul mudaraba. That is, èèyàn gbé owó fún yàn ní sí pé bá ń ṣe kíni, bá ń fi máa ṣe business, iye tó bá realize as profit, èmi àti ó jọ pín ní iye báyìí. But if there is loss, wọ́n máa lose the expertise, èmi á lose kíni, èmi á lose owó tí mo gbé kalẹ̀. Bóyá máa lose ń bẹ̀ ni, ó depend lórí bí nǹkan. Ṣùgbọ́n ẹni tọ̀hún, ẹni tó ṣe pé òun ló ń fi owó yẹn trade ni, a ní sọ wípé òun náà gbọ́dọ̀ lose owó kankan lẹ́yìn expertise ẹ̀ tí ó ṣe kíni, tí ó lose ní. So a dẹ̀ ní sọ wípé a fẹ́ impose nǹkan lé lórí. So àfi tá a bá rí pé ó wà negligent in managing the fund tí a kò lè lọ́wọ́ náà. Eléyìí by the way. Interfẹ́ ló ń bẹ̀ gangan òun ni pé ẹni tó bá ra shares, lára àwọn tí wọ́n ní companies ni, lára àwọn tí wọ́n ní company lòun wà. So tí company yẹn bá jẹ́ company tí ó máa ń ta nǹkan haram, ìtumọ̀ rẹ̀ ni wípé àbó ń ṣe nǹkan haram, ìtumọ̀ rẹ̀ ni pé èmi náà ń bẹ lára àwọn tí wọ́n ń ṣe nǹkan yẹn. Èèyàn ra company, èèyàn ra shares company tó ń produce ọtí lápèjúwe ìsìn. So ó túmọ̀ sí pé èèyàn náà ṣe kí ni, ó ń produce ọtí. The fact pé àwọn board of directors náà manage nǹkan yẹn, wọ́n manage ẹ̀ on behalf of kíni, on behalf of ẹni tó jẹ́ shareholder, àwọn tó ń jẹ́ shareholders ni. Wọ́n manage ẹ̀ on behalf of àwọn tó ń jẹ́ shareholders ni. Wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe yí pé ó ṣí ṣọ́ọ̀bù ọtí, but òun gangan kọ́ ló ń tà, ó fìyàn síbẹ̀ kó mọ bá òun ta. So but ọ̀dọ̀ rẹ̀ náà ni èrè ọtí yẹn ń bọ̀ wá. So ó kàn fún ẹni tó ń bá ta, ó ń fún ní nǹkan, ó ti nísìn. So a sọ pé kí ni, ó wà guilty fún nǹkan tó ṣe. So bẹ́ẹ̀ náà lẹni tó ra shares companies tó ń produce nǹkan haram, ẹni tó bá ra shares company tó ṣe pé ó ń yá owó èlé Àbí ó máa ń ṣe kíni, ó máa ń fún yẹn ní owó èlé? Torí pé ọ̀pọ̀lọpọ̀ companies ni wọ́n lè operate dáadáa gẹ́gẹ́ bá ṣe máa sọ, àfi kán gba loan. So loan tí board of directors bá gbà on behalf of àwọn shareholders, ìtumọ̀ rẹ̀ náà ni pé àwọn shareholders yẹn, àwọn náà yá owó èlé láti lè fi ṣe business. Kí ni ìdájọ́ ẹ̀sìn lórí kí n yá owó èlé láti lè fi expand business mi? Haram ni, rìbá nìyẹn. So àbí kó ṣe pé kí èèyàn máa fi owó sí báǹkì tí ó tí é nísìn, wọ́n ń tọ́jú, company yẹn ń tọ́jú owó sí báǹkì bá ṣe máa ń pè é. Ṣùgbọ́n tabaníkà wo ní Islam, ó ń yá báǹkì lówó, báǹkì wọ́n ń fi èlé kún owó yẹn, wọ́n dẹ̀ ń da èlé tí báǹkì tó fi ń kún owó yẹn, wọ́n ń dà á pọ̀ mọ́ kíní, wọ́n ń dà á pọ̀ mọ́ principal wọn, wọ́n ń dà á pọ̀ mọ́ capital wọn. So wọ́n ó jẹ́ nǹkan tí wọ́n jọ ń pín again láàrin ara wọn bẹ́ẹ̀. So shareholders, anything táwọn board of directors bá ṣe, wọ́n ṣe on behalf of the shareholder ni. So shareholder náà jẹ́ part and parcel nǹkan yẹn. So àtàwọn wo company tá a fẹ́ sọ, ṣé wọ́n máa ń yáwó èlé? Ṣé èlé tí wọ́n bá tọ́jú owó sí báǹkì, èlé tí báǹkì bá ń fi sí, ṣé wọ́n máa ń gbà á? Àwò yẹn, kí ni tán produce? Àwò yẹn, ṣé nǹkan haramu ní àbí nǹkan halal? So gbogbo nǹkan ilá máa wò. Tó bá ṣe pé nǹkan haramu ni wọ́n ń produce, nǹkan haramu náà ń produce, ẹnu kò lórí pé kí ni, a lè ra shares ń bẹ̀. Tó wá ṣe wípé nǹkan tí wọ́n produce, nǹkan halal ni wọ́n produce, bákan náà wọ́n máa yá owó èlé, wọ́n dẹ̀ máa gbọ́ owó èlé, so ẹnu kò lórí pé kí ni, a lè ra shares ń bẹ̀. Èyí tẹ́nu òkò lé lórí òun ni pé wọ́n produce nǹkan halal, ṣùgbọ́n wọ́n máa ń yá owó èlé àbọ́n máa ń gba owó èlé, ṣùgbọ́n nǹkan haramu ni wọ́n produce. So àwọn àfáà míì sọ wípé tí nǹkan yẹn ò bá ju bí 30% lọ, so wípé a lè ṣe kí ni, a lè ra shares yẹn, ṣùgbọ́n a máa yọ iye yẹn, iye tó jẹ́ bí iye tó jẹ́ kí ni, a máa yọ kúrò nínú profit wa ni, a máa yọ kúrò nínú profit wa. Eléyìí àwọn èèyàn fi ń ti sọ̀rọ̀ Sheikh Ibn Uthaymin alayhi rahmatullah, ṣùgbọ́n nǹkan tó tẹ̀wọ̀n òun ni pé ọ̀rọ̀ wọn òun ni wípé tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹni tí ó mọ̀ pé company kan, company tó jẹ́ mukhtalito ni, that is mixed company, that is company tó ń produce nǹkan halali, but ó lọ yẹ owó èlé àbí nǹkan kan, padà wá lọ mọ̀, so òun ni wọ́n sọ wípé kí ó yọ dédé nǹkan yẹn in tó padà mọ̀ yẹn, pé kó yọ kúrò níbi kìíní. Ṣùgbọ́n tí ó tó ayé pé ó mọ̀ láti ìpìlẹ̀ pé company yẹn, company tí ó ń yá owó èlé ni, kó má ra shares wọn, kó má ra shares wọn. Eléyìí ni ọ̀rọ̀ Sheikh Ibn Uthaymin tí ó rinlẹ̀. However, àwọn body kan bẹ tí wọ́n ń pè ní AAOIFI, so àwọn lọ síbi ọ̀rọ̀ ó ṣe 30% tí a sọ. Ṣùgbọ́n Fiqh Academy under Muslim World League, Fiqh Academy under Organization of Islamic Cooperation, OIC, bákanáà Al-Lajnatu Da'ima ní Saudi, wọ́n lọ síbi pé tí company tó bá ṣe pé ó ń gba rìbá, ó ń gba rìbá tí ó bá ju 1% lọ, so a gbọ́dọ̀ ra shares wọn, a gbọ́dọ̀ ra shares wọn. Tí ó bá ju 1% lọ, a gbọ́dọ̀ ra shares wọn. Sọ̀rọ̀ wípé ká ra shares wọn, ká wá yọ dédé tó jẹ́ rìbá kúrò ń bẹ̀, àbí ká sọ́rákọ̀ pẹ̀lú bí i 30% àbí nǹkankan, so wọ́n ní eléyìí kò ń ṣe nǹkan tí a sọ wípé ó bá mu. Otherwise ní gbogbo èèyàn tó wá fẹ́ torí bọ nǹkan haramu náà tó ṣe pé wọ́n ṣe nǹkan, àá fún wọn ní the same fatwa pé kán ṣe kíní kan wá yọ kíní kúrò. So wallahu alam, èyí tí ó tẹ̀wọ̀n òun ni pé ká avoid it. So most companies ló wà guilty of riba. Wọ́n á yáwó rìbá, wọ́n á yáwó èlé.
Láti lè fi boost business wọn. So ló fi jẹ́ pé tá a bá ní ká lọ pẹ̀lú nǹkan tí Fiqh Academy under OIC àbí under Muslim World League tí wọ́n ń bẹ lórí ẹ̀, so ò ní pé kò tọ́ láti ra shares nírú company bẹ́ẹ̀. Wallahu a'lam.